Sárọ̀nù Adé Àga, Sárọ̀nù yá àbèjì.
Níbo ló ti kú?
Ah, ẹ mọ̀ sí ẹ ṣeun. Mo ní lórí eré ìyá bàbá mi mọ̀ ni ní ìlú Ajé Tútù. N bá rí nǹkan ọ̀hún, òun àtọmọ léńjẹ léńjẹ Táíwò tí wọ́n ń gbé kí wọn ó mọ mọ̀ rí nílùú ìyá bàbá mi.
Ibo ló sá lọ?
Ibẹ̀ ló lórí farapamọ́ sí. Ẹ mọ̀ pé kò ní dúró tòsí tí wọ́n ń pa kúkúrú tí ń pa gígùn nínú ìlú wa tán sá lọ. Ibẹ̀ ló wà.
Ẹlẹ́dàá, ẹlẹ́dàá.
Ẹ wo, ṣé ẹ rí olùkọ́, gbogbo ayé pátá ni ọgbọ̀n bẹ́ẹ̀ mi rí Sárọ̀nù, gbogbo ayé pátá ni.
Mo sọ tó jọba wọn.
Olùkọ́, Sárọ̀nù ló bàtẹ́ ń jẹ́. Ọmọ mi ò Sárọ̀nù.
Títa ló ta.
Sárọ̀nù.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Mo kò bára rẹ, alágbàkú ẹ̀dá ni o. Bó bá ilé gbọ́, tó bá ilé gbọ́ tó he níbì kan pé wọ́ ló jẹ́ káwọn èèyàn mọ ibi tó ń wà, ó ṣeé ṣe kí ìwọ náà lọ, yóò yan Ọlọ́run. Mo mọ̀ pé kó pààyàn kò jọ́ lójú.